Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogatory no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kan wá sí Nàìjíríà, àbọ̀mọkútọ́nu, ó wá sí Nàìjíríà, ó wá padà sí ẹ̀yìn èèyàn. Ẹ máa ti rí kinní yẹn nínú fídíò. Ẹ jẹ́ kí n sọ sórí ìtàn fún yẹn, máa rántí. Ẹni ẹ wá padà sí Ghana, Ọkútọ́nu tó ti wá, ó wá lọ mú ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ó ní kán bóun fi ṣògùn owó. Babaláwo dẹ̀ gbé àwọn méjèèjì, ó gbé wọn lọ sí police station. Tí n bá parọ́, kẹ́ ẹ já mi. Ṣe rí fídíò yẹn àbẹ́ rí fídíò yẹn? Mò ń bọ̀, ẹ má worry. Ṣe rí fídíò yẹn àbẹ́ rí fídíò? Ẹni tó bá rí fídíò yẹn, sọ fún mi pé rí. Ẹni tí ò bá rí, ẹ sọ fún mi pé rí. Ghana ló ti ṣẹlẹ̀ early this year ni o. Ghana Ọkútọ́nu ló ti ṣẹlẹ̀ o. Ghana Ọkútọ́nu ló ti ṣẹlẹ̀ o. Ta ló rí fídíò yẹn? Tó bá rí fídíò yẹn, sọ pé o rí. Tó o bá rí fídíò yẹn, sọ pé o rí. Ṣe rí fídíò yẹn àbẹ́ rí fídíò?
California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ wọ́n.
Tẹ bá rí ẹ and don't know, ask God for forgiveness. Ẹ fi sílẹ̀, máa block ẹ sí náà. Ta ló rí fídíò yẹn? Ghana ni. Abímbọ́lá, mi ò ní wá yín tì. Babaláwo mélòó nílẹ̀ Yorùbá náà ti mọ́mọ́ lọ́mọ wá fún ẹ pé kó gé orí ẹ̀, tó ti mú lọ police station? Ó wá di pé wọ́n ń ká orí èèyàn mẹ́yìn. Tẹ́ ẹ pera yín ní mùsùlùmí, tẹ́ ẹ lẹ́ ń ṣe àáfàá, wọ́n wá ń ká orí odidi èèyàn mọ́ yín lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Èèyàn kan sọ pé àwọn ò tí ì rí. Ó wà online, ẹ Google ẹ, ẹ Google ẹ, ó wà online. Ọmọ yẹn, Nàìjíríà ló wá, ó wá sí Nàìjíríà ń bí báyìí. Ọmọ yẹn wá sí Nàìjíríà, ó wá padà sílùú ẹ̀.
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀ nígbà àti lóru.
Ẹ jọ̀ọ́, mú bọ̀. Ó wá di pé wọ́n ń ká orí èèyàn mẹ́yìn tẹ́ ẹ. Mo ń bọ̀, ẹ̀jọ̀, mo ń bọ̀, ẹ̀jọ̀, mo wo nǹkan kan bí. Ẹtí kí ní bá open, kò sọ fún mi. Ta lórí kinní yẹn? Màá wá fídíò yẹn, màá post yẹn. Ẹ̀yin bàbá mi nínú Islam, babaláwo kọ́ lọ̀tá yín, Kìrìsìtẹ́nì kọ́ lọ̀tá yín, Yorùbá lọ̀tá Yorùbá. Tẹ́ ẹ bá ní ẹlẹ́bọ, àwọn àáfàá tó ń ká orí èèyàn mọ́ lọ́wọ́, mélòó lẹ ti address? Àwọn àáfàá tó ń pààyàn, mélòó lẹ ti address? Ṣe ti address Saheed rí kí Saheed tó máa wá fún yín? Ṣe bí babaláwo ló kọ́kọ́ ń lọ fún? Ńgbà tí Saheed ń lọ fún babaláwo, ó ń dùn mọ́ yín. Èmi àti yín ò mọ̀ pé ó ń bọ̀ wá fáwọn bàbá wa ẹni Ọlọ́run, àwọn tá a gbọ́dọ̀ bẹnu àtẹ́lù. Èmi àti yín ò mọ̀ pé Saheed ń bọ̀ wá fún wọn. Ibi tí n bá ti ń ṣìnà, kẹ́ máa control mi o. Ẹ jọ, I'm open to corrections. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ibi tí n bá ti ṣe mistake, I'm open to correction lórí platform mi. Ẹ̀yin bàbá wa nínú Islam, nínú babaláwo tó ń tún ayé ṣe, nínú àáfàá tó ń ba ayé ẹni tó níṣẹ́ lọ́wọ́ jẹ́.
Ta lẹlẹ́bọ?
Owó ìfanilápòyà ilẹ̀ eléyìí lọ jàrá ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀ ẹ ti
Mò ń bè lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ta ni ẹlẹ́bọ?
Òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047 0.
Wọ́n send kankan sí mi ni o.
California Paradise City la bá máa pè ní ìlú tuntun Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Kí leléyìí send sí mi sí?
Kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni.
Mò ń béèrè, ẹ̀yin bàbá mi nínú àfà, nínú babaláwo tó ń tún ayé ṣe, nínú mùsùlùmí tó ń ba ṣe oníṣẹ́ jẹ́,
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó dùn kò gbàgbé.
Ta ni Islam gégùn fún?
Fún ìrà lóòótọ́ o, mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé ẹ ti ń wù sún àtọwà fún títà gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀.
Ẹ̀yin bàbá tẹ́ wà nínú Islam, ẹni ire niyín, ẹni ayọ̀ niyín.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos kárọ̀ wí.
Mi ò lè wo show tí Saheed ṣe fún bàbá wa. Kí lórúkọ bàbá wa yẹn? Àwọn kan tó wá sọ pé tí n bá rí ohun tó ṣe fún ọba Ìlọrin ládùúrú bí Ìlọrin ṣe tó, wọ́n ní tí n bá wá rí ohun tó ṣe fún bàbá Lágége.
Gbogbo láyìíká tó fẹjú bí wọ́n ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀.
Ẹ dúró ná, bàbá Lágége ṣó jẹ́ babaláwo?
Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé.
Saheed lọ sọ́dọ̀ ọba Ọ̀yọ́, ó bá bàbá jẹ, ó bá bàbá mu. Lọ́jọ́ tí bàbá kú, tó yẹ kí Saheed pay homage, like tó yẹ kó pay respect fún Aláàfin of Ọ̀yọ́, ẹ rí ohun tí Saheed ṣe ni. Ṣé Islam nìyẹn? Mò ń bèrè lọ́wọ́ yín pé ṣé Islam nìyẹn? Islam lẹ́ ń ṣe yẹn? In the next 5-10 years, ẹ ní réèyàn kírun ní mọ́ṣáláṣí tá a bá ṣọ́ra. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Pọ̀ pẹ̀lú tí ó ti wà ńlẹ̀, statistically, ọ̀tá wa lè má rí èèyàn kankan kírun mọ́ mọ́ṣáláṣí. Tẹ́ ẹ bá ti dénú mọ́ṣáláṣí sà ní Friday lọ́la, tẹ́ ẹ bá fẹ́ mọ nǹkan tí mò ń sọ yìí sà, tẹ́ ẹ bá ti dénú mọ́ṣáláṣí ní ọ̀lọ́lá ní Friday, ẹ bá mi sọ wípé ẹ̀yin master degrees, ẹ dúró báyìí; ẹ̀yin BSc holder, ẹ dúró báyìí; ẹ̀yin HND holder, ẹ dúró báyìí; ẹ̀yin secondary school holder, ẹ dúró báyìí; ẹ̀yin primary school holder, ẹ dúró báyìí; ẹ̀yin tẹ́ ẹ lọ school rárá, ẹ dúró báyìí. Ẹ rí i pé nínú gbogbo mọ́ṣáláṣí bó ṣe tó, ó ṣeé ṣe ká má rí master degree holder 20. Àwọn tá a jọ wá ń kírun yẹn, mélòó ló lè pe ẹ̀yin bàbá wa pé ẹ mọ́mọ yín wá kí n bá yín mú lọ lú òyìnbó? Bí àwọn olówó ọlọ́rọ̀ wọ́n ṣe fi owó sin Islam.
Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkè tóbi dé òkè òkun. Tẹ́ wá ibi tó dá forí kalẹ̀ sí.
Mo ń bọ̀.
Tẹ́lẹ̀ kọ́lé sí.
Wọ́n send kankan sí.
Gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án
Ẹ mọ̀ pé ara Gistlover ò balẹ̀. Gistlover ló ń ṣorí burúkú ń bẹ̀ yẹn.
Owó ìfanilápòyà ilẹ̀ eléyìí lọ jàrá ó bọ́ lọ́wọ́ wàhálà.
Gistlover ló ń ṣorí burúkú ń bẹ̀ yẹn.
California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047 0.
Mò ń wo nǹkan ni ò, mò ń bọ̀.
California Paradise City la bá máa pè ní ìlú tuntun.
Mò ń bọ̀ láti ibì kan ni.
Lagos ló wà, bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ fẹ̀dọ̀ lórí òróró.
Mo bọ̀.
Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá.
Téèyàn kan bá ti fi bad comment lẹ́kọ̀ọ́, fi red head sí.
Ló ti bọ́wọ́ tí wọ́n
Ẹ má máa Lady Comfort yẹn, ẹ bá mi mú details ẹ. Ẹ bá mi mú details Lady Comfort yẹn, ẹ fún mi ní gbogbo full details ẹ.
Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń
Anybody tó bá ti sọ nǹkan, ẹ kàn fi red head sí.
Pẹ̀lú measurement tó pé lókè nílẹ̀. Níbo àti
Kí ni wọ́n ń pè ní Islam?
Oníbàárẹ̀ fún ọlọ́fọ̀.
Wọn ò ní ká ṣe Islam ká tó ṣì.
Yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra.
Ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí, ẹ wá gba Saheed láyé, ẹ gba olè apẹja.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì.
Pàdánù pàǹdà tí porogodo ayé ti lù fún jó.
Ẹ dẹ̀ gbà wọ́n láyè kọ́ dẹ̀ bà gbogbo nǹkan jẹ́. Kí ló fún yín l'assurance wípé babaláwo kò ní oore tó máa ṣe nínú Islam? Tá a bá rí babaláwo tó ń ṣe kápẹ́ńtà, bàbá wa fìfẹ́ mu mọ́ra, ṣé kò ní bá wa kan wíńdò mọ́ṣáláṣí lọ́fẹ̀ẹ́? Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ni pé kò sóore lára babaláwo tó lè ṣe fún Islam? Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ni pé kò sí oore lára Kìrìsìtẹ́nì tó lè ṣe sínú Islam? Ẹ ti wá brainwash àwọn ọmọ yín débi wípé kò sí oore tí mùsùlùmí lè ṣe fún Kìrìsìtẹ́nì àti babaláwo. Èmi wá ń bi yín sìn pé babaláwo àbí ẹlẹ́bọ? Ok, ẹ jẹ́ ká fẹlẹ́ ìwò. Ẹ kúkú mèmí lórí ìkànnì yìí. Bó o bá wá fún mi, màá wá fún ẹ, màá lu worowóró fún ẹ, màá pajá, màá pẹran, màá pa gbogbo ẹ fún ẹ. Look at this idiot, look at this idiot. Look at this idiot, look at this idiot, see, look at this idiot, look at this idiot. Yansh infection, yansh infection, mo sì ń bọ̀ wá bá ẹ̀ wọ́n, má worry. Yansh infection has been arrested. Ah, ẹ pè wá ń gbà yẹn, ẹ pè wá ẹjọ́. Ṣé bí mo sọ fún yín ẹ Ọládèjì? Ok, ẹ jẹ́ ká sọ báyìí. Ṣóòdẹ̀ ní lọ nítorí Ọlọ́run. Adéyẹmọ, ẹ mọ̀ èmi pé anybody bá wá fún mi, màá lọ fún wọn. Gbogbo nǹkan tí n bá ní ni màá fi lọ fún ẹ. Tèmi ni pé mi ò ní wá fún ẹ, bọ́ gbogbo nǹkan tí n bá ní láyé àti lọ́run ni màá fi lọ fún ẹ. Àbí wọ́n ní pé Saheed sọ pé ẹlẹ́bọ ni mí. Ẹ̀yin bàbá wa àfà, gbogbo show tí mo ti ń ṣe concerning Islam, ta ló ní Islam nínú ọpọlọ? Ta ló ní Islam nínú ọkàn ẹ̀ nínú èmi àti Saheed àfà àfihàn òbòdì ṣùkú? Ta ló ní Islam? Ta ló ní Islam nínú èmi àti olè oníjìbìtì tó gbowó ẹja, tó gbowó ilẹ̀? Bàbá, tẹ bá wo àwòkọ́ṣe mi nínú society, wàláì, kẹ́ ẹ pè mí lẹ́lẹ́bọ, ó ṣeé ṣe kí n rérò pè sọ́nà ẹbọ mi ju ẹ̀yin tẹ́ ẹ pera yín ní mùsùlùmí lọ. Ẹ jẹ́ ká wò kí ní impact Lizzy Anjorin. Ṣebí Saheed lẹ́lẹ́bọ ni mí, mo ti gbà, mi ò dẹ̀ fi bò torọ́ ọmọ tá a kọ́ nílé eré ni mí. Mo ṣe bá gbogbo ẹlẹ́bọ káàkiri àgbáyé, mo ṣe bá gbogbo Kìrìsìtẹ́nì tó ń ṣe tolúwa, mo ṣe bá gbogbo mùsùlùmí tó gbà fánàbí wa Muhammed sallallahu alaihi wasallam. Bàbá, ẹ jẹ́ ká wá sọ pé ẹlẹ́bọ ni mí o lórí ìkànnì gẹ́gẹ́ bí ẹlẹ́bọ. Mo ti kọ́ àwọn ọmọ yín bóbìnrin ṣe lè ṣiṣẹ́ láì wojú ọkùnrin. Mo ti kọ́ àwọn ìyàwó ilé yín bọ́n ṣe lè ṣàpọ́nlé ọkọ, bọ́n ṣe lè tọ́jú ọkọ, bọ́n ṣe lè lóyà sọ́kọ. Mo ti kọ́ àwọn ìyàwó yín pé kò sí bí aburú ṣe lè le tó, wọn ò gbọ́dọ̀ record ẹpọ̀n yín. Bí Gistlover bó ṣe máa ń yan àwọn ọmọ lọ record ẹpọ̀n lẹ́pọ̀n. Mo ti kọ́ àwọn ìyàwó yín pé kò sí bó ṣe lè le tó, wọn ò gbọ́dọ̀ fi bàbá àwọn ọmọ wọn ṣẹ̀sín. Bàbá, mo ti kọ́ àwọn ọkùnrin bọ́n ṣe lè fẹ́ràn ìyàwó wọn, bọ́n ṣe lè tọ́jú ìyàwó wọn. Mo ti ṣe oríṣiríṣi wáàsí níbí láì bú àwọn ọkùnrin. Mo jẹ́ kó yé wọn pé ìwọ tó bá fẹ́ wọ bàtà nábì lọ́wọ́ o, àmọ́jú alẹ́ ni kókó. Ànábì gan tó wọ bàtà, kí la lè sọ nípa ànábì tá bá yọ Islam? Ànábì wa Muhammed sallallahu wasalam, Tí wọ́n fẹ́yàwó tó pọ̀. Ǹjẹ́ ta ló gbàdúrà ẹnu àwa abiyamọ kí ọmọ ọkùnrin yín kó nǹkan tànàbí rí nípa ìyàwó níní? Ta ló gbàdúrà kó ọmọ ọkùnrin yẹn ni? Ta ni nínú yín kó ló gbàdúrà kó bímọ kí gbogbo ọmọ yẹn dẹ̀ kú lọ́jọ́ kan, bó ṣe ṣẹlẹ̀ sànàbí? Kí ló dé tí ó jẹ́ pé ẹ̀yin àáfàá ẹ kì í lo negative side láti fi ìbẹ̀rù ànábì sí wa lọ́kàn? Kí ló dé tó jẹ́ wípé the positive side tó dùn mọ́ ẹpọn yín? Ẹ wo Saheed, mo ti rógo lọ́wọ́ ẹ lẹ́ni o, àfi kí n dẹ̀ ṣe sùúrù o. Ó dẹ̀ wá èmi mọ́ o. Ó wá èmi mọ́ o pẹ̀lú játijàti tó ń ṣe lẹ́ni. Hello, hello sir. Yes sir, yes sir. Kí lẹ fẹ́ sir? Kí lẹ sọ sir? Ah, ẹ trust me now, mo ti bá yín get nǹkan bọ̀. Bàbá, ọjọ́ wo làwọn mùsùlùmí bíi Saheed tí wọ́n ti fi àwọn the negative side tó ṣẹlẹ̀ sànàbí wa nínú ìrìn àjò wọn, ọjọ́ òun náà ti fi dá wa lẹ́kọ̀ọ́? Bàbá, olè apẹja, ó dẹ̀ gba owó lọ́wọ́ àwọn èèyàn bìbà, ó dẹ̀ lù wọ́n ní jìbìtì. Ó gbowó lọ́wọ́ ìyá wọn lókè lọ́hùn, $7,000 náà ló gbà lọ́wọ́ ìyá wọn lókè lọ́hùn. Ìyẹn gbé ọjà fún. Lẹ́yìn tí ìyẹn gbé ọjà fún tán, ó dẹ̀ pa $7,000, ó dẹ̀ ná gbogbo ẹ̀ jẹ. Ó lóun ní cancer. Ǹjẹ́ bá a bá wo ìgbésí ayé olè apẹja, ṣá gbọ́dọ̀ ṣe Islam? Inú ẹ̀ ló ti gba péèjì tèmi, ó wá fi account details ẹ̀ sínú péèjì mi, ó dẹ̀ ń gba owó. Lẹ́yìn ìgbà yẹn, á tún gbé ṣòro wá, màá tún ṣẹ́ owó fún láti Nàìjíríà, màá tún ṣe sí pounds, màá tún send ẹ̀ sí. Àbálọ àbábọ̀, ó tún wá ń record voice. Bàbá, ẹ wo Lizzy, Lizzy tá a pè lẹ́lẹ́bọ. Èmi gbà pẹ́lẹ́bọ ni mí. Tí n bá ti ń ṣẹbọ, tí mo dẹ̀ ń ṣe rere fún ènìyàn, tí mò ń fẹ́ bọ́ mi tú àwọn èèyàn sílẹ̀, tí mò ń fi ẹbọ mi bá wọn túnlé ọkọ wọn ṣe, ẹni tí ò rọ ọmọ bí bàbá, tí mò ń fi ẹbọ mi bá wọn ṣe tó ń bímọ, ẹni tó ti rọrẹ ẹ pé òun ò lè nílé láyé, tí mò ń fi ẹbọ mi ṣe tó ń nílẹ̀, tí mò ń deliver, ṣáyé tèmi ò dájú Saheed àti pàdánù àti pàǹdà olè ẹlẹ́ja tí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tó ń lu jìbìtì. Bàbá, ẹlẹ́bọ tí ò fọjọ́ kan wá tọrọ bárà àti èyí tó mẹ́lẹ́bọ tó wá ń tọrọ bárà, bàbá, talayé máa tẹ̀lé? Ṣe rí i pé tí n bá bá Saheed kẹsẹ̀ bọ́, ó ti rí sample lánàá ńgbà tó bẹ̀rẹ̀ show lánàá, bó ṣe ra viewers tó, views ẹ̀ drop sí 100 ni. Saheed tí 2,000 wò lánàá, Saheed tí 4,000 wò lánàá, nígbà tó ń ṣe show tó ń ba yé àwọn bàbá yẹn jẹ́, ẹ̀ mọye thousands of views tó ń wo Saheed. Asatana. Asatana, viewers Saheed drop sí 50. Bàbá, tí viewers Saheed bá drop tán, viewers á drop nínú mọ́ṣáláṣí. Ẹ preach Islam, àti jẹlẹ̀ ń preach, àti jẹ ló máa mú yín sọ fún wa pé ẹlẹ́bọ lẹni tó ń ṣe rere sínú community wa. Àtẹnujẹ nìyẹn. Àtẹnujẹ lè máa sọ fún wa wípé mùsùlùmí tó ń lo jìbìtì òun ni kó wá jọ́lọ́pàá fáwọn ẹlẹ́bọ tó ń ṣoore sílùú. Àtẹnujẹ nìyẹn. Àtẹnujẹ nìyẹn bàbá. Gbogbo ẹlẹ́bọ àgbáyé, kò sọ́tà mi nínú wọn. Ẹ wo damages táwọn mùsùlùmí tán ti ṣe lórí social media. Ẹ fún mi lẹ́lẹ́bọ kan tó ti wá sórí social media tó ti wá ṣe damages bí àwọn mùsùlùmí. Ẹ fún mi lẹ́lẹ́bọ tó ti wá ṣe damages táwọn Christian ti ṣe. Ọlọ́run tó dá èmi àti yín, Ó fún wa níṣẹ̀ṣe, ó fún Saudi ní Islam. Àwọn Kìrìsìtẹ́nì wọ́n lọ sí Jerusalem. Ẹ lọ béèrè pé nínú Jerusalem, ǹjẹ́ àwọn ará Jerusalem, àwọn Jews, ẹ béèrè pé ṣán sin Jésù? Ẹ lọ béèrè pé ṣán sin Jésù. Àmọ́ àwa gbà pé Jésù ọmọ Ọlọ́run ni, a dẹ̀ tẹ̀lé. A gbà pé Ànábì wa Muhammad sàálẹ̀ wasalam òjíṣẹ́ Ọlọ́run ni, táwa tẹ̀lé gbogbo ohun tó wá ṣe, afọwọ́tẹ̀lé, afẹsẹ̀tẹ̀lé. Nínú tó ní ká máa ṣe, òun náà ni pé ká máa ránra wa lọ́wọ́, ká máa ránra wa lọ́wọ́. Ó ní ká má ba yára wa jẹ́. Ẹ wo àwọn mùsùlùmí yín, wọ́n wá sọ poverty di Islam. Islam is not poverty, bàbá mi, bàbá mi, Islam is not poverty. Ǹjẹ́ mọ̀ pé tó bá fi poverty ṣe Islam, o ò ní rí ọ̀run wọ̀? Ó dá ọ̀run ta láǹlé. Wọ́n ní áàtì náà wá sánà tán. Ẹ wá ayé fídúnìyà asànà, ẹ wá ọ̀run fídúnìyà, ẹ wá ayé asànà. Ẹ Ọlọ́run ní ẹ wá ayé, ẹ wá ọ̀run. Kí ló tẹ̀ ẹ fẹ́ kátálákà láyé tẹ́ ẹ bá ṣe ọwọ́ àwọn tó níṣẹ́ jẹ́? Ó dáa, kí lẹ fẹ́ lọ bá lọ́run? Ẹ sọ fún mi. Tó bá jẹ́ nítorí virgin lẹ ṣe fẹ́ lọ sí ọ̀run, kí náà promise àwa obìnrin? Kí náà promise wa? Tí ẹ bá fún mi ní nǹkan tó promise wa lọ́run, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, Saheed, tí n bá bẹ̀rẹ̀, ó mọ̀ mí, máa jẹ́ kó mọ̀ mí. Àwọn tó ń tẹ̀lé yín blindly, wọn ò mọ̀ pé torí àti jẹ lẹ ṣe ń ba ilé jẹ́, lẹ ṣe ń ba tọ̀hún jẹ́. Alukuran sọ pé ẹ wá ayé, Alukuran ní ẹ wá ọ̀run. Alukuran ò ní kó tòṣì láyé kó wá gba virgin lọ́rùn. Ṣé irun ẹkùn ẹ? Ẹ má worry. Ṣé irun ẹkùn ẹ tí poverty ti jẹ́ kó dàbí ti iron sponge, irun ẹkùn ẹ yẹn ló fẹ́ lọ fi dó virgin lọ́rùn, àbí? Ń bọ̀ àbáyà. Mo ní irun ẹkùn ẹ tí poverty ti jẹ́ kó dàbí iron sponge, irun ẹkùn ẹ tó jẹ́ wípé ó dàbí ìṣó tornado, irun ẹpọ̀n yẹn ló fẹ́ gbé dọ́run, wọ́n á wá fún ẹ ní virgin kó rí bí fi irun ẹpọ̀n ẹ bòbó wọn jẹ́, àbí? Mò ń bọ̀ wá bá yín. Ẹ fún mi one minute. Kúrò ń bẹ̀ yẹn, kúrò ń bẹ̀ yẹn.
Ó fẹ́ hábi kẹ̀kẹ́ rẹ̀.
Iṣẹ́ ti lọ o. Iṣẹ́ ti lọ o. Ah. Well done, ọ̀gá, well done. Ẹ kú iṣẹ́ mà. Ẹ jọ̀ọ́, ẹ bá ń wá nǹkan tí mo lè fi borí òrùn yìí pọ̀. Down, down. Okay, sorry, mi ò kó ọ̀nà. Mo rò pé ọmọ yẹn. Ẹ ṣe. Yeah, kejì, mo lọ sókè.
Ẹ bá mi rí share. Òrùn yẹn pọ̀. Mo wà ní site. Òrùn yẹn pọ̀. Ọ̀dọ́ yẹn ti kú tòótọ́. Ó dì mẹ́ni. Lọ ẹgbẹ́ kó má dì mọ́ ẹ̀ mọ́. Bá mú fóònù mi. How are you? How are you?